Sórí ètò wa, ètò yìí ní Ṣọ́wọ́nyá o. Èé. Ṣọ́wọ́nyá leléyìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Bọ́lá Classic, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ mọ̀ kú sinmi àná.
Ìfẹ́.
Ẹ kú ọjọ́ Monday tòní.
Ìfẹ́.
Ẹ jẹ́ ká fìfẹ́ lò kó lè goodness.
Rògbòdìyàn.
Tá a bá fìfẹ́ lò, ó máa dára.
Ẹlẹ́yà.
Orin tẹ́ ń gbọ́ yìí, Arámidé Àìná ọmọ Òṣùkọ̀yà ló gbé jáde.
Ká pawọ́pọ̀.
Ìfẹ́ náà pé àkọlé eléyìí, ìfẹ́, ẹ jẹ́ á pawọ́pọ̀ ọmọ Nàìjíríà.
Ká fìmọ̀ ṣọ̀kan.
Kí wọ́n bá ń lò fẹ́, kémi bá lò fẹ́.
Kó lè dára.
Gbogbo rẹ̀ wá dáa pọ̀. Gbogbo rẹ̀ wá wà consciously goodness pọ̀. Gbogbo rẹ̀ wá dáa pọ̀ lẹ́ẹ̀kan náà. Èébà.
Nílé lóko, ẹ jẹ́ ká fìfẹ́ lò.
Ó.
Kó lè dára. Ẹ jẹ́ ká fìfẹ́ lò. Ká fìfẹ́ lò.
Ìbò, Haúsá.
Mo kí kúkúrú, mo kí gíga.
Let's come
Mo kọ́yọ̀dé, mo kágbàlagbà.
Nigeria is our
Mo kí ọkùnrin, mo kí obìnrin o.
One voice, one nation.
Àtoyún inú àtàsẹ́ tí gbogbo wa mo kí.
Voice, one nation, one people.
Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá.
Family.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń sa o.
One family.
Ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn máa. Àǹtí bò ní, how you dey do?
Ọmọ Nàìjíríà nílé lóko.
Uncle, how far?
Nàìjíríà nílé lóko.
Lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, mo kí yín.
Kó lè dára.
Èé.
Ẹ jẹ́ ká fìfẹ́ lò. Ká fìfẹ́ lò.
Mo ní Arámidé Àìná ọmọ Òṣùkọ̀yà, ìyá gbàgede ọ̀rọ̀. Àwọn náà gbórin eléyìí jáde o. Wọ́n pè nífẹ̀ẹ́ ọmọ Nàìjíríà nílé lóko. Ọmọ Nàìjíríà lókè òkun lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọmọ Nàìjíríà níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ jájọ fìfẹ́ lò. Ìpànìyàn ti tó. Ẹ̀yàmẹ̀yà ti tó. Òṣèlú ẹlẹ́tanú ti tó. Ẹ jẹ́ á fìfẹ́ lò ká jẹ́ kí Nàìjíríà ó dáa. Àbá. Ayọ̀bámi Òkèdòkun, mo rí yín o. Wọ́n ní more grace and mercy, sir. Ẹ ṣé. Star Adé, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀.
Fẹ́ràn ara wa.
Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní good afternoon and happy new week, sir. Ẹ ṣé. Akíntáyọ̀ Akínbórò, àwo tèmi, mo rí yín o. Ṣáàfíà lẹ́wà.
Lè dára.
Ẹ jẹ́ ká fìfẹ́ lò kó lè dára.
Ọmọ Nàìjíríà.
Ọmọ Nàìjíríà nílé lóko. Ọmọ Nàìjíríà káàkiri àgbálá ayé. Ẹ jẹ́ ká fìfẹ́ lò kó lè dára. Èèbà.
Ìfẹ́ ló dára.
Ẹ jẹ́ ká fìfẹ́ lò.
Níbi gbogbo láyé.
Ká fìfẹ́ lò.
Ẹ jẹ́ ká fìfẹ́ lò.
Kó lè dára.
Ẹ jẹ́ ká fìfẹ́
Ẹ jẹ́ ká fìfẹ́ lò kó lè goodness, kó lè di gbogbo. Èèbà.
Ká fìfẹ́ lò.
Ìfẹ́ ló dára.
Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé,
Ká fìfẹ́ lò.
ẹ máa bá wa yín lè kánná. Ẹ máa bá wa like ẹ̀.
Ìgbàgbọ́, ìrètí.
Ẹ máa bá wa share rẹ̀.
Ẹ máa start watch party, ẹ jẹ́ káwọn èèyàn máa wò ó. Bàbá mo ráàánú gbà, mo rí yín o, ẹ kú àbọ̀. Yéé. Wọ́n ní ẹ kú iṣẹ́ o, ṣáàfíà lẹ́wà. Ẹ wò ó, mo ní ẹ má gbàgbé Babalóńtà Foundation o. Òkè lẹ́ máa wà bí Akínyẹ̀tún ṣe sọ bẹ́ẹ̀, ó yá.
Ballad Mix.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Olúwa ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Jésù ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Bàbá ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Lókè lókè lókè.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Ó ti gbé mi sókè.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Lókè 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 lókè.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Lelelelelele.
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 Àdòròyìn àti dòde.
Everybody gbàjọ́.
Àdòròyìn àti dòde.
Everybody jíjó mi.
Àdòròyìn àti dòde.
Everybody gbàjọ́.
Àdòròyìn àti dòde.
Everybody jíjó mi.
Lelelelelele.
Lelelelelele.
Lelelelelelele. Lelelelelele. Olúbọ̀bọ̀, mo kí yín o, ẹ kú àbọ̀. Ẹ̀yin náà ti jóde ẹ̀ káìbọ̀dì máa da sí alókù. Orin Adéròyà rèé, ọmọ Akínyẹ̀tán. Ó ní òkè ni mo wà, mi ò gbúdọ̀ jábọ́. Ẹ̀yin olùgbọ́ mi, òkè lẹ́yìn kan wà, ẹ gbúdọ̀ jábọ́, ẹ jábọ́ tì. Ẹ ti jábọ́ tì, ábà.
Ó fi mọ́ Jámánì, gbogbo Dublin gan, ìjó mi ló ń jó, ó yá filẹ̀ bẹ́ẹ̀, jó wà bẹ́ẹ̀, filẹ̀ bẹ́ẹ̀, ọmọ jó wà bẹ́ẹ̀, àdòròyìn àti dòde.
Everybody gbàjọ́.
Àdòròyìn àti dòde.
Everybody jíjó mi.
Àdòròyìn àti dòde.
Everybody gbàjọ́.
Àdòròyìn àti dòde.
Everybody jíjó mi.
Bàbá ló ń tàgán ti dóde, everybody ẹ wá gbọ́. Bàbá ló ń tàdí jáde, ẹ wá máa gbọ́ kó máa lọ bẹ́ẹ̀. Àní òfin lẹ̀ bẹ́ẹ̀ kó wà bẹ́ẹ̀. Mọ́ yìí kú o bẹ́ẹ̀. Sẹ́ẹ̀lì bàgà yòǹdò ẹ̀mí o.
Never, never, never let me down. Yes, I know. Ìṣolúwa ni ẹ má tún wò. Ìgolúwa gbàyè má wù ó. Tẹ́tẹ́ ni mo wà mo fọ́ tẹ́tẹ́ tẹ́tẹ́ tẹ́tẹ́. Tẹ́tẹ́ ni mo wà mo fọ́ tẹ́tẹ́.
Tọ́ ọ̀ bá lè jó mọ̀ nǹkan pa. Tọ́ ọ̀ bá lè jó mọ̀ jùrù bébélé. Tọ́ ọ̀ bá lè jó mọ̀ mi. Wọ́n ní àìlè jó mọ̀ mi. Àìlè jó mọ̀ ṣakọ. Àìlè jó mọ̀ gbọ́dọ̀ kan lókè. Emmanuel Ẹlọ́gùn orí yín o. Emmanuel Lọ́gùn orí yín. Orí bẹ́ẹ̀ ṣe ń wọlé lórí Instagram ẹ̀yìn gbà wọlé. Ryan Sharif, I can see you. Listen to this.
Olúwa ní má ti wò jógele kó máa ń dùn sẹ́, ọmọ yẹlé kó máa ń dùn gan, àkàrà ilé kó dùn mọ́ wọn, ó dùn mọ́ wọn. Ó mẹ́ta lolúwa fẹ́, kó sọ̀rọ̀ kó múṣẹ́, tó bá múṣẹ́ á rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀ á fi hàn. Ẹ fi mí sílẹ̀, mi ò fi wálẹ̀ mọ́, òkè ni mo wà, ọmọ akíyẹn tún, òkè ni mo wà, akíyẹn.
Royal Band lẹ́gbẹ́ yẹn, ọmọ Akínyẹ̀tán Adéròyà.
Oh my God. Òkè ni mo wà.
Mi ò.
Òkè ni mo wà, ń ò gbúdọ̀ jábọ́. Olúwa gbé mi sókè, ó gbé mi sókè. Hallelujah rèébro sóríà. Ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa jó.
Ní kò sí ìrètí fún o. Má sọkún mọ́ o, ṣe ni kò máa yọ̀.
Àní ẹ máa jó, ẹ máa yọ̀.
Kò máa gbẹ́kún rárá.
Lórí ètò Ṣọ́wọ́nyá tòní, ká máa jó, ká máa yọ̀ ní ìbànújẹ́ ti wọlé lọ.
Ìrònú ò dá.
Ee.
Ẹ máa jó, ẹ máa yọ̀. Ẹ máa jó, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ọlọ́run ti fayọ̀.
Sáyé wa, ẹ máa yọ̀.
Ìgbàǹgbà ẹ lọ́wọ́ o, ogun sì máa gbà ẹ. Àní ìgbàǹgbà ẹ lọ́wọ́ o, ogun sì máa gbà ẹ. Ilé ayé ò gbà fún ẹ, ogun sì máa gbà ọ. Àní ilé ayé yìí ò gbà lọ́wọ́lọ́wọ́ báyìí, ogun sì máa gbàṣẹ. Bọ́lọ́run bá ń bẹ lẹ́yìn rẹ o, àkúkú gbà ó kílẹ̀ wí. Ẹ máa jó, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹ máa jó, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ọlọ́run ti fayọ̀.
Sáyé wa, ẹ máa yọ̀.
Ọ̀tá mi máa yọ̀ mí, bí mo bá ṣubú máa dìde o. Àní ẹni bí máa yọ̀ mí, bí mo bá ṣubú máa dìde o. Ìṣubú ẹ̀dá kì í ṣòpin ìrìn àjò. Ìṣubú ẹ̀dá kì í ṣòpin ayé ẹni o. Ogun ní sọ̀nìdá lágbára, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀, máa ronú.
Ẹ máa jó,
Ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ọlọ́run ti fayọ̀ sáyé wa, ẹ máa yọ̀. Ó yàjọ ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí. Àṣeyọ̀hún lọ lọ́run, Ọlọ́run ò ṣe bá bínú, bẹ́ẹ̀ ni kò ṣe bá jà. Èyí tó fi ń ronú, ó yára wọ́ ẹ̀bẹ̀ sí, kó máa bẹ bàbá kó wí pé.
Ó yá.
Fi mí lọ́kàn balẹ̀, fi mí lọ́kàn balẹ̀, fi mí lọ́kàn balẹ̀.
Pásítọ̀ Fẹ́mi Fẹ́ndà.
Jẹ́ kó bọ́ sí fún mi o,
Orí yín bẹ̀ ṣe ń wọlé, ẹ̀kú àbọ̀ sórí ètò.
Jẹ́ kó ṣe ṣe fún mi o, Ọlọ́run.
Mẹ́gà náà náà rèé, ẹ máa jó, ẹ máa yọ̀, yẹ́sìkẹ̀.
Fi mí lọ́kàn balẹ̀.
Ẹ wò ó, ẹ máa jó, ẹ máa yọ̀ ní. Ọ̀pọ̀ ló lówó tí ò lè dìde ibi tán jókòó sí.
Jẹ́ kó bọ́ sí
Ọ̀pọ̀ ló lówó tán ti di vegetable.
Jẹ́ kó ṣe ṣe fún mi.
Ọ̀pọ̀ ló lórúkọ tó yẹ pé wọ́n lè ṣe nǹkan kan mọ́. Kọ́lọ́hún ọba ọmọ ṣọ́ wa bẹ́ẹ̀ bá wà láyé tẹ̀ wà láàyè. Ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ gbé bànújẹ́ kúrò lọ́kàn.
Kódà kí dààmú.
Gómìnà àná kan nípínlẹ̀ Ọ̀yọ́, gómìnà tó kú òun bẹ́ẹ̀ kí ó tó di pé Mákindé bọ́ bẹ́ẹ̀.
Kí ṣòro pọ̀.
Ó dà pé lọ́sẹ̀ tó kọjá náà fi jẹ àwọn tó yẹ pé wọ́n ṣe kò kárí ẹgbẹ́ APC. Ẹ̀yin tẹ́ ẹ bá ń wòròyìn, tẹ́ ń follow ẹ̀ bó ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, lọ́sẹ̀ tó kọjá yìí náà fi jẹ kò kárí àwọn tó ń ṣe ẹgbẹ́ APC. Ṣùgbọ́n ó yanilẹ́nu pé nígbà tá a gbọ́ròyìn lónìí, kì í ṣe pókú o, ṣùgbọ́n wọ́n ló ti wọ 37 state, state tó yẹ pé òun ní 37 state ní Nàìjíríà, state of coma. Wọ́n ló ti wọ state of coma bó ṣe wà yẹn.
Kó lè ṣe tèmi.
Kò mọ̀ bóyá ayé lòun wà mọ́ àbọ̀run ló wà. À ń pe àwọn èèyàn, à ń bẹ àwọn èèyàn pé ẹ bá wa gbàdúrà fún o, ẹjẹ́ ara rẹ̀ ọ́ yá, kò tí ì yẹ kó kú báyìí torí pé constituted authority ni.
Mọ̀ kó lè ṣe.
Babátúndé Ọlátúndé, borí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Àbí ṣọ́wá yẹ kí constituted authority ó kú báwọn? Irọ́.
Ó ń gbálá owó sàn.
Tẹ́ ẹ bá gbọ́ wọ́n ní
Nwa dédédédé nwa nwa. Mo mọ̀ kó lè
gómìnà tẹ́lẹ̀ fún ìpínlẹ̀ Ọ̀yọ́, alàgbà Senator Isiaka Abiola Ajimobi, ó jẹ́ ẹnìkan tó ní àrùn ìtọ̀ ṣúgà tẹ́lẹ̀ tá a mọ̀ sí diabetes. Ẹ sì gbọ́, wọ́n máa ń ní àwọn tí kòrónà mú jù, àwọn tán bá ti ní diabetes ni. Ọlọ́run má jẹ́ àìsàn burúkú ó ṣe wá lọ́jọ́. Ọlọ́run má jẹ́ àìsàn burúkú ó fara wa ṣe bùgbé. Ẹyin wọ́n ní Lọ́jọ́ mélòó sẹ́yìn báyìí, to be precisely last week, bóyá bíi Wednesday, wọ́n ná test gómìnà tẹ́lẹ̀ yìí, ó wà positive fún coronavirus. Wọ́n sì bẹ̀rẹ̀ sí í tọ́jú ẹ̀, wọ́n isolate ẹ̀ síbì kan. Ṣùgbọ́n lẹ́nu àárọ̀ yìí, ìròyìn tó ń tẹ̀lé tó ń tọ́ sí wa lọ́wọ́, wọ́n ní ó ní cardiac arrest. Ìyún tó jẹ́ àbúrò heart attack. Wọ́n náà sì ń gbìyànjú láti jẹ́ kó jí padà sílé ayé o. Òun la ṣe ní ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State, ẹ bá wa gbàdúrà kọ́lọ̀ wọn dá Senator Ajímọ̀bí padà. Èèbà kólúwa mọ̀dá dáṣòro rẹ̀ o, kólúwa ràn lọ́wọ́ ẹ̀yìn.
Ọlọ́run má fi mí dára tí ó dáadáa.
Ọlọ́run bá mi ṣètò ayé mi, má fi mí dára tí ọ̀dà. Mo lẹ́yìn èèyàn tẹ́ ń gbọ́ wa, ẹ ń bá wò, ẹ ń bá ní òkun wa, ẹ̀yin Babalonta Foundation Incorporation ń bẹ̀ láti máa ń ran àwọn èèyàn lọ́wọ́. Àwọn tí ò ní tó láti jẹ bí a ti máa ń fún wọn, àwọn tí ò láṣọ tó láti wọ̀ bí a ti máa ń fún wọn, àwọn tí ò ní bàtà láti wọ̀ bí a ti máa ń fún wọn, àwọn tọ́mọ wọn ò lè sanwó iléèwé bí a ti máa ń fún wọn, àwọn tó ṣe wípé wọn ò rówó ilé san bí a ti máa ń fún wọn, àwọn tó ṣe pé wọ́n nídìí àti san bíìlì díẹ̀ lọ́sibítù bí a ti máa ń fún wọn. Babalonta Foundation Corporation ni o. Ẹ ràn wá lọ́wọ́ káwa náà ò lè ràn yàn lọ́wọ́. Nọ́mbà tẹ́ ń wò lójú ìwòran yìí lẹ máa pè sí, òun náà lẹ máa fi chat pẹ̀lú wa, bójú orí WhatsApp ni, bóyá message ni, bẹ́ẹ̀ rẹ̀ pè wá ni, ẹ pè wá síbẹ̀ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ ṣe máa ràn wá lọ́wọ́. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, ẹnìkan ló lówó tó pọ̀ òun o, tó lówó taburata, òun la sọ pé ó wà ní intensive care yẹn, kò mọ̀ bóyá òun ó yè àbó òun ó kú. Tó bá kú lónìí báyìí, kó tó dọ̀la wọ́n ti bẹ̀ẹ́ mọ́lẹ̀. Ìrẹ́ mọ̀ pé mùsùlùmí ni. Bọ́ bá kú lónìí, kó tó dọ̀la wọ́n ti bò mọ́lẹ̀. Nígbà tó ń wà nílé ayé, fowó rẹ̀ ṣe nǹkan re. Àǹfààní rèé, fowó rẹ̀ ṣe nǹkan re nígbà ọba wà nílé ayé. Àìnáwó nínú sàréè. Ẹyin àwọn èèyàn wà nílẹ̀ tó yẹ pé wọ́n lè máa sọ ń pa tiẹ̀ pé ọpẹ́lọpẹ́ ẹnìkan tó ń Babalonta Foundation lówó, òun ló jẹ́ kọ́mọ mi ó rèé léléèwé. Ọpẹ́lọpẹ́ ẹnìkan tó ń Babalonta Foundation lówó, òun ló jẹ́ kí n lè róúnjẹ jẹ. Ẹyin ẹ jẹ́ ẹ ràn wá lọ́wọ́ káwa náà lè ràn àwọn èèyàn lọ́wọ́. Ojoojúmọ́ là ń gbọ́ ìpè pé ẹ wá sádùúgbò wa, ẹ wá sádùúgbò wa, ẹ wá sádùúgbò wa. Àwa náà mọ̀ pé a lè fíìdì gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n bí tọ́lọ́run ọba bá ní ká lọ, àwa náà fẹ́ lọ síbẹ̀. Ẹ ràn wá lọ́wọ́ káwa náà ràn àwọn èèyàn lọ́wọ́. Àbá.
Kò ní pẹ́ kò ní jìnnà wá gbére dé sẹ́.
Kò ní pẹ́ kò ní jìnnà wá gbére dé o.
Kò ní pẹ́ kò ní jìnnà ògo mi á.
Kò ní pẹ́ kò ní jìnnà ògo ẹ̀yin tẹ́ ń wò mí yọ̀ búyọ.
Kò ní pẹ́ kò ní ayọ̀
Mo ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, Senator Abíọ́lá Ajímọ̀bí, ń bẹ ní state of coma báyìí. Ẹ bá wa gbàdúrà kó jí padà sáyé. Tó bá ti jí padà sáyé, kó wá ran Babalonta Foundation lọ́wọ́.
Kò ní pẹ́ kò ní jìnnà ògo mi
Wọ́n ní oògùn tán recommend fún wọ́n, ń pe ọ̀rẹ́ wọn lọ rèé wọ́n gbé wá láti ìlú èbó. Nígbà tí ò wá sáàyè fáwọn èèyàn láti fò kúrò lọ́ọ̀lú èbó wá ń kọ́ báyìí. Kúnbi Awẹ́kọ́lá wọlé, mo rí yín o, ẹ kú àbọ̀.
Owó tó dé.
Àbí wọ́n ló wà ní state of coma, ó wà ní ICU, ó gba ventilator lọ́wọ́. Wọ́n ní second ventilator gan náà tún gbé sí. Ìròyìn yìí bó ṣe jáde ní yàjóyàjó, mọ̀ ń kà báyìí, send ẹ̀ sí mi. Yẹ́sìkẹ́, wọ́n ní lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí o, wọ́n ní kò tiẹ̀ tí ì gain consciousness rárá, kò tí ì padà sílé ayé. Ventilator ṣì wà lára rẹ̀, máṣíìnì ló fi ń mí lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀yin àgbàdua kọ́lọ́run ọba kó dá ẹ̀mí rẹ̀ sí. Mo ní dẹ́bàá gbàgbé, òun náà fi ṣe igbákejì alága ẹgbẹ́ APP, ẹgbẹ́ APC. Òun náà jẹ́, òun náà jẹ́ Ẹ ò náà jẹ́ kọ́lọ́run bọ́ ràn wá lọ́wọ́. Àtóní Adébùsọ́lá, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Tọ́ba yìí pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ máa bá wa yín lè kánná, ẹ máa ṣí ààrẹ. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ ń wọlé, ẹ máa bá wa ṣe watch party. Tẹ́ bá ṣẹ̀ ń wọlé, ẹ máa bá wa like ẹ̀. Mọ́ bí rònú para rẹ kówó tó dé. Mọ́ bí rònú para rẹ kọ́lá ó tó dé. Mọ́ bí rònú para rẹ kógo rẹ ó tó búyọ. Wò ó, ìrònú ọ̀dà nǹkan ibà nǹkan jẹ́ ni. Kékeré tó o bá ní nà dáadáa, ló dáadáa, enjoyment ara rẹ èébà.
Jẹ́ni ṣogbọ́. Mọ́mì ṣogbọ́, dádì ṣogbọ́. Yé má fi ìrònú para rẹ gbogbo ẹ tó kù yọ. Ìrònú ò dá nǹkan, ó ń ba nǹkan jẹ́ ni. Ìrònú ò dá nǹkan o.
Ìrònú ò dá nǹkan.
Ìrònú ò dá nǹkan, má ronú mọ́. Torí pé ọ̀nà ẹ̀ sì jìn gan ni.
Ọ̀nà ẹ̀ sì jìn gan.
Ìrònú ò dá nǹkan, ọ̀nà rẹ̀ jìn gan ni. Believe me, believe you. Ọ̀nà rẹ̀ jìn gan ni èébà.
Ó pọ̀ jù. Ìwọ tó jẹ́ pé ìrìn àjò ẹ̀ gba London. Ó gba London kọjá. Àní ó máa dé
Ìrìn àjò rẹ̀ gba London, ìrìn àjò rẹ̀ gba Amẹ́ríkà.
Ó máa lọ
Ìrìn àjò ẹ̀ gba Brazil.
Ó máa máa lọ, ó máa máa bọ̀, ó máa máa kórè wọlé, ó máa máa. Ó pọ̀ jù.
Àbàbàbàbàbà.
Amẹ́ amẹ́ gangan. Wàá tún dá Amẹ́ríkà yẹn o. Wàá lọ kí Obama gan o. Orí ọmọ ológo nìyẹn o. Àní ìrìnàjò ẹ̀ gbà mẹ́. Wàá tún fẹsẹ̀ kan dé Dublin. Wàá lọ kí wọ́n ní Dublin. Wàá kórè wálé, wàá káyọ̀ wá o. Ní Nàìjíríà yo.
Oríire mi ti sáté.
Nílùú táwa yo. Oṣù ọ̀dùn a máa làlùyọ ní Nàìjíríà yo.
Oríire mi ti sáté.
Gbogbo wa pátá ni mo sọ.
Oríire mi ti sáté.
Àní ní Nàìjíríà yo. Oríire mi ti sáté.
Ó yá, sọ wípé.
Gbẹ̀ngbẹ̀ng tí gbẹ̀ngbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ngbẹ̀ tí.
Oríire gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ti sátè.
Tó bá fẹ́ ga, jẹ́ n rọ́wọ́ ẹ
Àní mo mú nǹkan kan bọ̀ sórí ètò lónìí.
Jẹ́ n rọ́wọ́ ẹ lókè. Ó yá, gbọ́wọ́ ẹ sórí Ó yá, máa ṣe báyìí wípé
Yóò pa yín gan lẹ́rìn-ín. Torí pé ó pa èmi gan lẹ́rìn-ín.
Gorí kí n gajà ayé lọ.
Àbí ẹ mọ̀ páwa Áfíríkà.
Kí n gajà ayé lọ. Ìsàlẹ̀ ti sú mi.
Àwa Áfíríkà àìfowópamọ́ sí é.
Ronú mọ́. Èmi gangan ọmọ ológo.
Àfowópamọ́ sí é.
Ọmọ aláyọ̀. Gorí sókè.
Ó ti di pé
Ó yá, gbẹ̀ngbẹ̀ng tí gbẹ̀ngbẹ̀ngbẹ̀ tí.
adìyẹ dàmí lóògùn nù máa fọ́ lẹ́yìn. Ah! Thank God rẹ̀ ò pé ọmọ Nàìjíríà kọ́ ni George Floyd o.
Bá jọ ọmọ ológo, jẹ́ n rọ́wọ́ ẹ lókè.
George Floyd tán pa lórílẹ̀‐èdè Amẹ́ríkà.
Ó yá, gbọ́wọ́ ẹ sórí ẹ.
Thank God pé ìṣọmọ Yorùbá.
Tó bá fẹ́ gbàyọ̀, ó yá, gbọ́wọ́ ẹ sórí ẹ.
A gbọ́ pé àwọn kan lè ṣètùtù lóríṣiríṣi.
Kó máa wí pé sẹ́ gbẹ̀ngbẹ̀ng tí gbẹ̀ngbẹ̀ng.
Wọ́n ń gún àwọn èèbó pa, wọ́n rán àṣàṣì sí wọn. Ọkọ̀jẹ́ àbìkíáfù.
Gbọ́wọ́ ẹ sórí ẹ.
Folúṣọ́ Ayọ̀dèjì èyí olówó pé mo rí yín o.
Orí sókè.
Ẹ̀kú àbọ̀.
Ayé lọ.
Fídíò tí mo fẹ́ gbé sí yìí, ẹ mọ̀ jọ́ yà yín lẹ́nu, ọ̀fọ́nì ọ̀fọ́nì sẹ́mi náà.
Lọ síbi gíga. Orí sókè.
Ẹ wo òye.
Kàkà K9.
Kí lẹ ṣe bí wọ́n ṣe?
K9 Tama.
Wọ́n ṣe, wọ́n ń pọ̀fọ̀, wọ́n ń pe Ògún lọ, wọ́n ń pe Ògún, wọ́n ń pe Ọbàtálá torí ìta ni wọ́n ń pe àṣẹ. Ẹ̀rí àwọn tó wà níbì nínú ní Dahomey, àwọn tó wà ní Benin Republic, àwọn Àjàṣẹ́ Èpò, àwọn tí Dahomey, wọ́n ń perí àwọn èbó, wọ́n ń perí àwọn èbó, wọ́n ń ṣèkú, wọ́n ń ró George Floyd, wọ́n sì ń pa àwọn èbó pẹ̀lú spirit. Wọ́n ti gbọ́rọ̀ èbó lọ sórí Ògún o.
Jẹ́ n rọ́wọ́ ẹ lókè.
Ẹ yo, ó dójú ẹ̀ lónìí.
Jẹ́ n rọ́wọ́ ẹ
Wọ́n nítorí pé àwọn black tán ti pa rèé. Ẹ̀rí tútọ́ pa la police ẹ̀ wọ́n jẹ́ ká dáadáa. Ẹ̀yin ọ̀gbọ́n Faransé, èdè Faransé náà kọ́. Ayọ̀bámi Adéníran, mo rí yín o, ẹ kú àbọ̀. Ìyáàfin Oyètúnjí, mo rẹ́yìn náà, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ jẹ́ lọ wo orí Facebook wa kẹ́ ẹ lè rí nǹkan tá à ń sọ. Ọkọjá àbíkíáfù ayò àwọn Yorùbá tó ń bẹ ní Dahomey, tó ń bẹ ní Republic of Benin, wọ́n ní ikú táwọn èèbó ti ń pa, tó ti ń pa dúdú, ó ti pọ̀ jù. Àsìkò tó láti rókù àwọn tó ti kú. Ẹyin o, wọ́n ti wá ń rókù wọn, wọ́n ti ń rán Ògún, wọ́n ti ń rán Ṣàngó, wọ́n ti ń bẹ àwọn irúnmọlẹ̀ lọ́wọ́ ẹ̀ kán rèé pa àwọn èèbó o. Ó dójú ẹ̀, ó dójú ẹ̀. Ẹyin o, wọ́n rán wọn ṣẹ́, wọ́n ti rán wọn ṣẹ́, ẹ̀jẹ̀ wọn rèé. Èèbà ọkọjá àbìkíáfù kọ́lọ́run bá má jẹ́ kí Facebook ó tiẹ̀ block eléyìí báyìí, torí pé irú àwọn nǹkan báyìí wọ́n fẹ́ rí lórí Facebook. Kíákíá wọn làwọn fẹ́ yankee ẹ̀, YouTube ó làwọn fẹ́ yankee ẹ̀. Ṣùgbọ́n àwọn Áfíríkà ti bínú o, wọ́n ti yarí, wọ́n láwọn ọ̀gbọ́ wọ́n torí pé wọ́n pa George Floyd, gbogbo àwọn dúdú dúdú tó ti ń pa, àwọn máa gbẹ̀san. Èébà. Ó lè ṣe káwọn YouTube láwọn ó gé kú o, mo gbé yìí náà. Ó lè ṣe kí Facebook láwọn yọ kú o, mo gbé yìí náà. Òun náà nu òun lẹ́wọ̀n nu ní Dahomey ní Republic of Benin. Wọ́n lásìkò tó wọn nídìí àti bẹ́ẹ̀ bó lòbọn o. Wọ́n láwọn ò nídìí àti bẹ́ẹ̀ bó lòbọn. Wọ́n ní àṣàsí èdì òun làwọn ránṣẹ́ èbó o. Ó dójú ẹ̀ báyìí, it has reached the eyes of it. Lọ́wọ́lọ́wọ́ yìí ọkọjá àbíkíáfù.
Mo mọ̀ kò tí ṣe tèmi.
Queen Becky, mo lẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé o lórí Instagram. Ṣáàfíà lẹ́wà orí ètò Ṣọ́wọ́nyá la wà, àbí ẹ tún fẹ́ kí n gbé píktọ̀ yẹn lẹ́ẹ̀kan sí? Irọ́ ẹ̀rẹ́ tún wò. Tí n bá gbé jù, YouTube ó yankee ẹ̀. Tí n bá gbé jù, Facebook ó yankee ẹ̀. Ṣùgbọ́n ẹ ti rí ń bẹ̀. Ìwọ tó o bá fẹ́ pè mí lẹ́yìn ètò, nọ́mbà tí ń bẹ lójú ìwòran yín ní kẹ́ ẹ text sí. Ọyẹ ẹ̀jẹ̀ mọ̀ gbádùn orin Mega 99 lọ.
Máa fọwọ́ ṣínà gbogbo ọ̀nà tó ti di, máa ṣí, máa ṣí, máa ṣí. Àní sọ wípé ó ti easy, ó ti easy. Sọ wípé ó ti bọ́ sí, ó ti bọ́ sí. Sọ wípé ó ti ṣeéṣe, ó ti ṣeéṣe. Sọ wípé ó ti possible, ó ti possible. Gbogbo ọmọlẹ́yìn Jésù, ẹ jẹ́ ká yin Jésù. Gbogbo onígbàgbọ́ pátá, ẹ jẹ́ ká yin Jésù. Gbogbo mùsùlùmí, ẹ jẹ́ ká yin Ànábì. Ẹ jẹ́ ká yin òǹbó ẹ, ẹ jẹ́ kó máa ró, ẹ jẹ́ kó máa flow, ẹ jẹ́ ká mi ní jọjọ, ẹ jẹ́ ká máa bọ́bù, ẹ jẹ́ kó máa rock, ẹ jẹ́ ká pàrònú tì. Àní ó pàrònú tì, pàrònú tì. Ijó mẹ́gà yìí, àní ó pàrònú tì. Ó dùn ládùn jù. Ẹ jẹ́ ká pọ̀pọ̀ ṣìṣìn, ká pọ̀pọ̀ ṣìṣìn. Ẹ jẹ́ kó máa flow, ká bí happy, ká máa jó, ká jíjó mẹ́gà. Sọ wípé ó ti easy, sọ wípé ó ti possible, sọ wípé ó ti ṣeéṣe, sọ wípé ó ti bọ́ sí. Ló lè ṣe, ló lè ṣe, ló lè ṣe, ló lè ṣe. Olúwa ló lè ṣe. Bàbá
Ó ti ṣe o, bàbá ti ṣe o.
Bàbá ti ṣe é, Olúwa nìkan ló lè ṣe é. Ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe é. Ohun tó ń dùn wá lọ́kàn, bàbá ti ṣe é. Ẹ jẹ́ gbádùn Mega 99 yìí kó ló di pa round up pọ̀.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ lọ fọkàn balẹ̀.
All is well.
Ẹ lọ fọkàn balẹ̀.
All is well.
When there is life, I say when there is life, ẹ lọ fọkàn balẹ̀.
There is hope. There is hope. All is well.
Ẹ lọ fọkàn.
All is well.
Ẹ lọ fọkàn balẹ̀, all is well. Gbogbo rẹ̀ ó dáa. Láti iléeṣẹ́ wa, à ń gbàdúrà fún Senator Isiaka Abíọ́lá Ajímọ̀bí, kọ́lọ́run ó jẹ́ kí ara rẹ̀ ó yá, kọ́lọ́run ọba ọmọdé ó lọ báyìí.
Kọ́lọ́hún ọba ó dá sí àwọn táwa nílé ayé náà, kọ́lọ́hún ọba ó dá wá sí ábà.
When there is life, I say, when there is life, don't commit suicide because you no get money. Oh. Don't kill yourself because you no get money. Money still dey come. Cool your mind, cool, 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 cool. Cool your mind, yo. Ẹ lọ fọkàn bá. Ẹ lọ fọkàn balẹ̀. Fọkàn balẹ̀, má jẹ́ kẹ́rù bá ẹ, kò ní sí wàhálà, kò ní sí ìdààmú, o máa lówó, o máa lọ́lá, o máa rí. Torí when there is life, ẹ lọ fọkàn bá. Óyá óyá, wá gbọ́, bá mi ṣe bàbá.
Ilé ayé mi dùn gan, gan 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 dùn gan, gan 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 dùn gan.
Gangan
Kọ́lọ́hún ó bèmí ṣe kílẹ̀ ayé tèmi ó dùn gangan, kó dùn mọ̀ràn mọ́ràn yín. Kí n má fojú sunkún, kẹ́yìn náà má fojú sunkún mi. Kájọ máa gbádùn ara wa, kílẹ̀ ayé wa dùn gangan gangan gan, kó dùn mọ̀ràn mọ́ràn yín. Ẹ̀yin olólùgbọ́ mi lórí ètò èébà.
Bá mi ṣe o bàbá o.
Ilé ayé mi pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí.
Kó dùn kó pọ̀ kó pẹ́, àní kó dùn kó pọ̀ kó pẹ́ ni mo ṣe wí pé bàbá, àní bá mi ṣe bàbá.
Ilé ayé mi dùn gan.
Kó dùn kó pọ̀ kó pẹ́ láyé ẹnìkọ̀ọ̀kan nu wa, ilé ayé wa ó máa dùn lọ bí oyin, oyin mọ́ máa dò.
Bá mi ṣe o bàbá o.
Ilé ayé mi dùn gan, dùn gan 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 dùn gan.
Yóò pò kó tó kó ṣẹ́kù ni mo ṣe wí pé bá mi ṣe o bàbá.
Ilé ayé mi pọ̀ sí.
Ẹ jẹ́ fi àyè ìṣẹ́jú 5 lẹ̀ káwọn èèyàn pè wọlé kán jẹ̀bùn. Àwọn olóríire mẹ́ta kán pè wọlé kán jẹ̀bùn wá ₦1,000 each. Ẹ ti mọ̀ pé ojoojúmọ́ lẹ̀ ń jẹ̀bùn lórí ètò Ṣọ́wọ́nyá. Ojoojúmọ́ lẹ̀ ń jẹ̀bùn ní Dayọ̀ Agboola Radio TV. Ojoojúmọ́ lẹ̀ ń jẹ̀bùn láti Babalonta Studio. Ẹ pè wọlé kẹ́ ẹ mú question, kẹ́ ẹ jẹ̀bùn ẹ bá.
Kí má ṣàkóbá tàfẹ́ gbẹ́ o. Ó yá wá gbọ́ dáadáa yé. Rán láàánú sí mi o. Dáadáa yé sí. Rán láàánú sí mi o. Àní ẹnìkan bí ẹgbẹ̀rún ènìyàn.
Gbé dìde sí mi o. Gbogbo wa la bá láàánú o. Mo fẹ́ aláàánú. Ìwọ tó ń wò mí fẹ́ aláàánú. Àwọn èèyàn kan wà nílé ayé yìí tán fẹ́ aláàánú. Tán ń wá bọ́wọ́ ṣe máa dẹ́nu wọn bí wọ́n ṣe ló jẹjẹ. Ìdí rèé táyé ní kẹ́ ẹ ràn wá lọ́wọ́ o. Nọ́mbà tẹ́ ń wò yẹn lẹ máa text. Nọ́mbà tẹ́ ń wò yẹn lẹ máa pè wọlé. Nọ́mbà tẹ́ ń wò yẹn lẹ máa chat WhatsApp pẹ̀lú ẹ̀. Tí ẹ bá fẹ́ ràn Babalonta Foundation lọ́wọ́. Èébà lólobò sẹ́ńdẹ̀lì kàyídà ẹ̀mí ní sùúrù mọ́ bọ̀.
Ẹnìkan bá pè mí lólórí burúkú ẹ̀ bá mi sọ olóríire lèmi. Èmi lolóríire ò tán wí. Èmi lolóríire ò tán sọ. Èmi láláyọ̀ yẹn ò tán wí. Èmi láláyọ̀ yẹn ò tán sọ. Èmi ni Mr. Money. Èmi ni Mr. Ọ̀nà Ara. Èmi ni Mr. Whipnut. Èmi ni Mr. Thanksgiving.
Èmi ni Mr. Lóríire. Èmi ni Mr. Olówó. Èmi ni Mr. Ọlọ́lá. Èmi ni Mr. Olóríire.
Èmi gangan rè é. Èmi gangan ni mẹ́ga.
Ọtí wa ń dárúkọ rẹ̀. Mọ́lẹ́kì ẹ tẹ́lẹ̀. Ṣùgbọ́n torí pé wọ́n dárúkọ rẹ̀, ìwọ̀n fẹ́ràn ẹ mọ́. Ó yẹ kó sọ pé ìwọ gangan Dayọ̀, ìwọ gangan Babalonta, ìwọ gangan Lágbóọlá.
Èèyàn kan bá pè mí lólóṣì ẹ̀ sọ fún.
Wọ́n bá pè ọ́ lórí ibú, sọ pé òṣè lórí ibú, sọ pé olóríire ni ọ́. Èmi olóríire tán wí rèé o. Èmi olóríire tán sọ rèé.
Èmi lolóríire ò tán wí. Èmi láláyọ̀ yẹn ò tán sọ. Mẹ́gà Ṣe ń kíra wa kò máa yàtọ̀ o.
A fẹ́ róúnjẹ fáwọn èèyàn ní owó ni. A fẹ́ báwọn èèyàn láṣọ ní owó mọ̀ ni.
Ó pọ̀ jù.
Bàtà la fẹ́ rà fáwọn èèyàn ní owó mọ̀ ni. A fẹ́ sanwó iléèwé àwọn èèyàn ní owó ni.
Ẹ ṣáà ti ṣe báyìí.
A fẹ́ sanwó ọsibítù àwọn èèyàn ní owó ni.
Àwa la
Ọlọ́run ọba ó mọ̀ fowó kẹ́yìn lọ́rọ̀ wa. Ah, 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 ah.
Àbá ti já wa o.
Owó náà ni money, money, money.
Ẹ máa gbọ́. Bá ṣe ń kíra wa kò máa yàtọ̀ o.
Owó nìkan náà ló lè ṣe é.
Ó pọ̀ jù. Àní àní àní.
One love náà ni.
Bá ṣe ń kíra wa kò máa yàtọ̀ o.
One love náà ni.
Láti nàka kan sókè.
One love náà
Àwa kì í bá yànjà la ṣe wípé o.
One love náà
Tó bá ti nàka kan sókè àti kíra nìyẹn.
One love náà
Bá ṣe ń kíra wa kò máa yàtọ̀ ẹ̀.
One love náà ni.
Ẹ sọ fún wọn wípé o.
One love
Àní bá ṣe ń kíra wa kò máa yàtọ̀ o.
One love náà ni.
Ee, one love náà ni. Ẹ ṣé, ẹ ṣé lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Ẹ àníri jùlọ báyìí lónìí, kékeré báyìí náà la ṣe ṣe mọ́ńbé mọ́ńbé mọ́ńbé. Ẹ ṣì lè pè wọlé o in the next 2 minutes. Ẹ̀yin tó yẹ pé wọ́n ti ní ẹ máa jẹ̀bùn, tó yẹ pé olóríire nìyí, ẹ pè wọlé, ẹ pè wọlé. Owó nìkan ló lè ṣe, owó nìkan ló lè ṣe ooo, owó nìkan ló lè ṣe ooo. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, ó yá, wọlé.
Owó nìkan
Ó dẹ̀ wá wọlé, ó kàn máa ń díẹ̀, ó tún wọlé. Ah!
Owó nìkan ló lè ṣe o.
Ọ̀rọ̀ jáde, àṣẹ gbọ́kadà tẹ̀lé lẹ́yìn. Adúpẹ́ lọ́gbọ̀n ẹ̀yin èèyàn tẹ́jọ́ ìwà lónìí o. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣeun, ẹ tó jẹun tí ọ̀fọ́ bọ́ tí ọ̀ṣẹ́wọ́ òun náà ṣeun, ẹ ṣeun, adúpẹ́. Ẹ̀yin ẹ bá wa share rẹ̀, ẹ bá wa ṣe watch party fún, ẹ invite àwọn èèyàn tó tún jẹ́ ìwà lọ́la. Ẹ̀bùn wà, ẹ̀bùn wà lójoojúmọ́ lórí ètò wa, ètò yìí Ṣọwọ́nyá o. Ẹ lọ check wa lórí YouTube, ẹ check wa lórí Facebook, ẹ check wa lórí Instagram, àbí kẹ́ ẹ lọ sí Google gan yẹn, Kàtàkì Dayọ̀ Agboola síbẹ̀. Ó dọ̀bẹ̀ nìyẹn. Jẹ́ tí gbàdá máa pàdé, ojú tẹ̀ fún wò mí yẹn ò ní fọ́ o, etí tẹ̀ fún gbọ́ mi ò ní di. Ẹ wo àwa láàmọ̀ wá, ẹ̀yin láàmọ̀ bá. Ẹ má gbàgbé o, ẹ bá ran Babalọ́sà Foundation lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe, Ọlọ́run ọmọ ràn yín lọ́wọ́. Nọ́mbà náà nìyẹn lójú ìwòran yín. Ẹ lè text ẹ̀ tàbí kẹ́ ẹ pè é tàbí kẹ́ ẹ send WhatsApp síbẹ̀. Ó wà available, studio number wa nìyẹn. Ó dọ̀la, ẹni tí a pàdé lórúkọ Jésù. Ó dàbọ̀.
I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kí n ṣáàtì lò ó lè ló pọ̀ ọmọ jẹ́ kí n ṣáàtì lọ. Wáyà wáyà kí n ṣáàtì lọ. Money order kí n ṣáàtì lọ. Ó lè jẹ́ kán máa marry kí n ṣáàtì lọ. Ah. Human being, human being. We making money differently, differently. I say human being, human being. Ọjọ́ kú lọ́jọ́ sí mi.